Akoto ọgbọ́n la wà yìí o, Ọlọ́run má jẹ́ ó dàrú o. Mo kí gbogbo ẹ̀yin ọ̀jọ̀gbọ́n ní ìkànnì yìí, ọpọlọ wa ò ní dàrú o. Ọgbọ́n, òye, ìmọ̀ kò ní fi ẹnìkọ̀ọ̀kan wa sílẹ̀, nítorí wípé ẹni tí mẹ́tẹ̀ẹ̀ta yìí bá ti fi sílẹ̀, àti gbé ilé ayé rẹ̀ á nira díẹ̀ o, nítorí pé tí ìmọ̀ bá ti lè kúrò lára ẹ̀dá, ara tó ṣẹ́kù ó ti di òfìfo. Tí ọgbọ́n bá kúrò lára ẹ̀dá, ara tó ṣẹ́kù ó ti di òfìfo. Ọgbọ́n àti ìmọ̀ àti òye tí Ọlọ́run fún wa kò ní parẹ́. Abala ìwòsàn náà ni a tún wà ní Akoto Ọgbọ́n. Ẹ̀yin èèyàn mi, bóyá o ṣe àkíyèsí wípé ẹnu rẹ̀ ń korò, tàbí o ń ṣe àkíyèsí wípé orí ń fọ́ ẹ láti bí ọjọ́ méjì mẹ́ta. Orí ò ní déédéé máa fọ́ ẹ̀dá ènìyàn, àpẹẹrẹ wípé nǹkan kan fẹ́ ṣẹlẹ̀ sí ẹ nínú ara ni. Kódà kó jẹ́ pé o fi ẹsẹ̀ kọ, tó bá jẹ́ pé ó máa lágbára, tó máa dà ẹ́ láàmú, máa dá ẹ wólẹ̀, orí máa fọ́ ẹ. Ní ìgbàgbọ́ nínú ọkàn ẹ wípé torí bá ti ń fọ́ ẹ, má dúró, nǹkan kan ti fẹ́ ṣe ẹ́ nìyẹn nínú ara. Ó wá rápẹrẹ pé orí ń fọ́ ẹ, àbí ẹnu rẹ̀ ń korò, àbí inú fẹ́ máa dà ẹ́ láàmú lélẹ̀ tí ò ṣẹlẹ̀ sí ẹ rí tẹ́lẹ̀. Ọmọ ìyá mi, ohun tá a lè lò wà lárọ̀ọ́wọ́tó wa o, tí ó jìnnà rárá. Lọ bá mi wá ewé ewúro. Tí o bá ti rí ewé ewúro, já díẹ̀ níbẹ̀, fi omi ṣan ìdọ̀tí ara ẹ̀ nù, ẹ gbó, ẹ gbó dáadáa. Ìwọ̀nba omi díẹ̀ tó bá jáde ńbẹ̀, kódà kó jẹ́ síbí kan, wàá díjú lọ́jú kó o mú. Ẹ̀ẹ̀kan náà ni tó bá ti gbé sẹ́nu tó dá sọ̀hún, ó ti lọ náà nù. Àlàáfíà dé. Tó bá jẹ́ ìwọ tí nǹkan tí ń bẹnu ara rẹ̀ bá lágbára, ó ṣeé ṣe kó o bì tàbí kó o má bì. Ṣùgbọ́n nígbà tí ó bá tó wákàtí kan lẹ́yìn ìgbà tó mú yẹn, pàápàá tó bá mú láàárọ̀ kùtùkùtù kó tó jẹun, kó tó tó wákàtí kan sí wákàtí 2, ìwọ fúnra rẹ̀ ó rí i pé àlàáfíà wọnú àgọ́ ara rẹ̀. Àlàáfíà ẹnìkọ̀ọ̀kan wa ò ní di fíafíà o. Àkòtò ọgbọ́n la wà. Orí wa ò ní dàrú, ilé wa ò ní dàrú, ọ̀nà wa ò ní dàrú. Mo rí iná o.